Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ ọdún bí ṣe dáadáa la bá lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùnmọ̀mí wọ́n kọlu ọkọ̀ àwọn Kristẹni. Àmọ́ nǹkan tó wá ń ṣẹlẹ̀ mọ́ nílùú yìí, oríṣiríṣi ló wá ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn ọkọ̀ yìí, níbi tí wọ́n ti ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, ni wọ́n ṣàgbọ́ tí wọ́n ṣàgbọ́ ìró ìbọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yin ìbọn rèé o, àwọn agbésùnmọ̀mí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní pé bí ìgbà pé dírẹ́fà ọkọ̀ náà ó ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, àmọ́ bó ṣe fura, bí dírẹ́fà ṣe bẹ̀, ó tẹná mọ́lẹ̀. Níbi ó ṣe tẹná mọ́lẹ̀, wọ́n ní apá ọ̀tún àti apá òsì ọ̀nà ni àwọn agbésùnmọ̀mí ni wọ́n gbà jáde. Bẹ́ẹ̀ ni, ká tó wí ká tó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn rèé o. Wọ́n yin lọ́tùn lọ́yìn lósì, wọ́n ṣàní ìbọn ó bá èèyàn kan lára àwọn ọmọ ìjọ. Àwòrán náà lẹ́ ń wò yìí o. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Kí ló ṣẹlẹ̀ nínú ìlú yìí? Ẹlẹ́yìn tí Donald Trump ti pariwo síta pé àwọn máa ya wọlé, pé àwọn agbésùnmọ̀mí wọ́n ń pa àwọn Kristẹni, at least àwa tiẹ̀ ń rò pé okay o, pẹ̀lú gbogbo àwọn ariwo tí wọ́n ń gbọ́ yẹn o, ó yẹ kí wọ́n tiẹ̀ tọwọ́ ọmọ wọn báṣọ. Ṣùgbọ́n ó dàbí wọ́n kíní yìí ó tún ró wọn lágbára sí ni o. Ṣùgbọ́n àkóyé wa o, ó ń ró wọn ní agbára sí i. Instead kí wọ́n tiẹ̀ lọ wábì kan sápamọ́ sí, wọ́n tún ń dàrú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde ní pé wọ́n fẹ́ fi eléyìí, wọ́n fẹ́ fi ba ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ni o. Ṣùgbọ́n lọ́wọ́ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kí ni àwọn ìjọba, kí ni wọ́n ń ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí? Oríṣiríṣi ni àwa ti rí, oríṣiríṣi la ti rò, oríṣiríṣi la ti sọ pé okay o. Now tí ìjọba ní pé àwọn ò pa àwọn Kristẹni o, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, pé àwọn tó wọ́n ń pa oríṣiríṣi àwọn èèyàn, bọ́n ṣe ń pa àwọn Kristẹni ni wọ́n ń pa àwọn Mùsùlùmí. Fine, gbogbo wa náà la mọ̀ pé bọ́n ṣe ń pa wọ́n ni wọ́n ń pa àwọn Mùsùlùmí. Ṣùgbọ́n gbogbo ètò ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau, wọ́n dìídì ń pa àwọn Kristẹni ń pakúpa. Àwọn yẹn tiẹ̀ jáde ná, pé wọ́n ń pa wọ́n pakúpa. Gbogbo náà là ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára lóríṣiríṣi. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ ti gbọ́ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ya wọ ìpínlẹ̀ Kwara tí wọ́n yìnbọn fún ọkọ̀ evangelism yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé àwọn eléyìí wọ́n mọ̀ọ́mọ̀ jáde pé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ni fún ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn awuyewuye tá à ń gbọ́, nítorí pé àbí wọ́n ní àjẹ́kà lánàá ọmọ kú lónìí, òun ni ọ̀rọ̀ eléyìí. Lẹ́yìn tí gbogbo ẹ̀ yìí ń lọ, táyé ń wá pé okay o, àwọn ìjọba Amẹ́ríkà wọ́n fẹ́ wọ Nàìjíríà, pé wọ́n fẹ́ mú ọwọ́ àwọn agbénipa yìí, wọ́n fẹ́ mú wọn balẹ̀. Gbogbo nǹkan tá tiẹ̀ ń wá bá ṣe máa ṣe pé okay o, kí wọ́n tiẹ̀ yọ àwọn nǹkan kan kúrò, nítorí pé àwọn Mùsùlùmí wọ́n ń bẹ̀rù wípé bí àwọn Mùsùlùmí ni wọ́n fẹ́ wá attack, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo wa náà la gbọ́ sójà Amẹ́ríkà, sójà tó jẹ́ ọmọ Nàìjíríà tó jáde, ó ní pé irọ́ ni o, pé ẹ̀tànjẹ ni wọ́n máa máa tàn yín wípé wọ́n fẹ́ wá gba resources yín ni o, gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì yín ni àwọn òyìnbó fẹ́ gbà. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé tí àwọn bá tiẹ̀ fẹ́ wọlé, pé àwọn agbésùmọ̀mí làwọn àwọn fẹ́ wá wá, kò ń ṣe àwọn ọmọ ìlú, kò dẹ̀ ń ṣe àwọn Mùsùlùmí làwọn ń bá jà. Ó láwọn tí wọ́n jẹ́ pé àwọn ló ń ṣiṣẹ́ láabi. A dẹ̀ mọ̀ dájú wípé àwọn arábí náà, àwọn ni wọ́n yọ síta tí wọ́n tún yìí ń ṣe irú àwọn iṣẹ́ burúkú yìí. Àwòrán náà lẹ̀ ń rí. Gbogbo nǹkan táwọn èèyàn ń pariwo ń bẹ̀ yẹn ni wípé ah, dírẹ́fà yìí ó gbìyànjú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní pé dírẹ́fà yẹn wọ́n gbà lẹ́yìn tó rí pé ìbọn yìí ti pọ̀ jù, oyè tẹná mọ́lẹ̀ nìyẹn, wọ́n bá tì, wọ́n mú tì, wọ́n ṣá escape. Òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Oríṣiríṣi awuyewuye náà ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ, ẹ máa bá mi ká lọ. Wọ́n ní viral video looms as a bandit open fire on evangelism team bus in Kwara.
Passengers injured amid Trump invasion. Okay, now, according to a source who spoke to Sahara Reporters, the attack occurred as the evangelism team was traveling to Shagbe, a village in Ifelodun Local Government Area of the state. Gunmen suspected to be bandits on Friday evening opened fire on a bus belonging to the National Congress of Evangelization Operation Good News in Oyo State, causing panic in the area. Now, Sahara Reporters learned that the incident occurred along the Eruku Obo Ile axis in the Ekiti Local Government Area of Kwara State. According to a source who spoke to Sahara Reporters, the attack occurred as the evangelism team was traveling to Shagbe, a village in Ifelodun Local Government Area of the state. The bandits suddenly emerged from both sides of the road and began shooting indiscriminately at the bus, the source said. One of the passengers was hit by a bullet, but the driver managed to speed away from the scene, narrowly escaping what could have been a more tragic attack. Ṣe ń gbọ́ṣẹ́ ẹ̀? Ọlọ́run náà ni ó gba àwọn ará bí ilẹ̀ ẹ̀. Àní ní pé torí pé driver yẹn pé bóyá ó mọ ọkọ̀ náà wà, òun ni wọ́n ṣe rí wọn pa, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ gba àwọn tiẹ̀ ní ẹ. Ṣùgbọ́n kí ló wá ń ṣẹlẹ̀ ẹ? Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Ìgbà wo ni a fẹ́ ṣe léyìí dà? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwa ti ń gbọ́ oríṣiríṣi awuyewuye, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣe nǹkan tẹ́ ẹ lè ṣe ní kíákíá, because a lè continue báyìí o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe nǹkan tí ẹ lè ṣe ní kíákíá. Tẹ́ ẹ bá fẹ́ máa mú àwọn agbésùmọ̀mí balẹ̀, ẹ máa mú wọn balẹ̀. Ẹ ṣe nǹkan tẹ́ ẹ lè ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo wípé, in fact, kí àwọn ìjọba Amẹ́ríkà kí wọ́n máa bọ̀, nítorí a lè continue báyìí. Àbí gbogbo àwọn tó ń pariwo pé resources yìí ni wọ́n fẹ́ gbé, resources wa ni wọ́n fẹ́ gbé, àwọn ọmọ ìlú nígbà wo gbogbo resources tẹ̀ ń pariwo gan ẹ, àmọ́yé àwọn tí wọ́n ti kú dànù, resources yẹn kò kàn wọ́n. Gbogbo resources náà, ẹ̀yin nìkan náà lẹ̀ ń dájẹ́. In fact, resources or no resources, kò tẹ̀ sí nǹkan tó kàn wá. Nǹkan táwọn èèyàn ń pariwo ń sìn ni pé kí ìjọba Amẹ́ríkà kan tètè wọlé wá, nítorí pé ìpànìyàn yìí ó ti ń pọ̀ jù. In fact, ó ti pọ̀ jù tó jẹ́ wípé tó bá ti ṣẹlẹ̀ tán, ìjọba máa bá tiwọn lọ náà ni. Ẹni tó ti kú ti kú. Ẹ wo bí àwọn ará bíi bí wọ́n ṣe escape àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n kàn fẹ́ lọ ṣe evangelism wọn, ẹ dẹ̀ ya bò wọ́n, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yin ìbọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde pé àwọn wo ló ń ró wọn lágbára, àwọn wo ló ń fún wọn ní ìbọn yìí, nítorí pé àwọn ará bíi tí wọ́n ti ń yin ìbọn yìí, tẹ́ ẹ bá rí wọn, àwọn tó yẹ pé wọn ò tiẹ̀ lè wọn ò rí owó àti jẹun, àwọn ará bíi tó yẹ pé wọn ò lè feed ara wọn, níbo ló ti ń rírú àwọn ìbọn ńlá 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 tó jẹ́ pé wọ́n bí nǹkan míì, níbo ni wọ́n ti ń rí tí ó bá ṣe pé ó ní àwọn tí wọ́n ń ró wọn lágbára? Irú àwọn èèyàn báyìí ni àwọn ìjọba Amẹ́ríkà ní àwọn ń wá. Oríṣiríṣi náà láti ń gba wuyewuye, àfi kí Elédùmarè kó ṣàánú wa ní àní rí jù báyìí lọ. Ẹ̀yin èèyàn wa, lórí eléyìí, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ òun là ní dé bá. Ó dàbọ̀.